Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Good morning, guys. Ṣé dáadáa lẹ wà tí Mummy Anamáyọ̀wá ṣe wà láàárọ̀ yìí? Guys, kí ni mo mú wá fún yín láàárọ̀ yìí? Ginger. Guys, Mummy Anamáyọ̀wá ló ń kí yín láàárọ̀ yìí, guys. Kí ni mo mú wá fún yín láàárọ̀ yìí? Ginger. Guys, kí ló ń pè léyìí? Ginger là ń pè. Mo ń bọ̀, mo fẹ́ share fídíò. Good morning, ẹ̀yin tèmi tó gbàsíkì, ẹ̀yin alálùbáríkà. Ta ni wọ́n pè sí party yẹn? Bíbá ìtutù gan o. Ilé ni mo fẹ́ ti ṣe o. Ọlọ́run gbà mí láàárọ̀ yìí. This place is cold, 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 cold. Mo ń bọ̀. Oh my God. Guys, good morning. Olúwa ṣe mí lóore o, mo mọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Jésù ṣe mí lóore o, mo mọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Ah, no, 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 no. Ginger is available. Oh my God. Ginger is available. Guys, kí ni mo gbé wá fún yín láàárọ̀ yìí, guys? Ah, party yẹn le gan. Party yẹn, ẹ jẹ́ á play orin yẹn, guys. Ẹ ní sùúrù. Oh my God. Ah, no, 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 no. No, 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 no. Ẹ jẹ́ àgbẹ̀ orin yẹn mo fẹ́ gbé wọlé. Yay.
Ọba ní ká dáwọ́ jọ, ọba ní ká fàágùn. Ó lékún sí wọn, wọ́n léjò sí ẹ, wọ́n fẹ̀jẹ̀ sínú ìtọ́ funfun jáde. Ọ̀rẹ́ alábòsí, ó fẹ́ bà tèmi jẹ́, Ọlọ́run wá bá tìyẹn.
Yes.
Òbí tọ́ba wá fún ẹ.
Ọmọ wá fún ọ.
Tọ́ba wá fún wa, ọmọ wá fún ọ. Tọ́ba wá fún wa.
Ọmọ wá fún ọ.
Tọ́ba wá fún wa. Tí bá gbọ́ pé o like me. Lálálálá, ayé wá dà, kò má sáyè, owó wá ẹ̀ wá, èrè wá ẹ̀ wá.
Lizzy, ní gbogbo Nàìjíríà yẹn pátápátá, ìwọ nìkan ni wọ́n invite ẹ ládùúgbò party ẹ. Ó ní àwọn fídíò kan tí mo fẹ́ gbé jáde fún ẹ, ṣé kò yẹ? Party tó ṣe rí láyé ẹ, ó ti yẹ ẹ sì tó ṣe sọ pé ó ga tó nínú ayé, ó lówó tó nínú ayé, ó jẹ́ èèyàn tó nínú ayé. Lizzy Anjorin, kò séèyàn gidi kankan nínú party yẹn. Mo fẹ́ gbé fídíò kan jáde. Party tó sọ yí pé ó ṣe, ó ti yẹ ẹ́ sìn, ó sọ pé eléyìí Dayọ̀ Amusa ó lọ ra ọmọ ni, ṣùgbọ́n ayé gbọ́, èèyàn mọ̀. Lizzy, ìwọ tó ra ọmọ, ṣé kò yẹ ẹ́ sìn? Kò sẹ́ni tó gbọ́ ẹ nígbà tó bímọ, kò sẹ́ni tó rí ẹ, kò séèyàn pàtàkì kankan nínú kòmọ̀ ẹ. Lizzy, ká má rí èèyàn pàtàkì kankan nínú kòmọ̀ ẹ, ah, ó máa dùn ẹ́ gan-an, ó máa ṣámálámà, ó máa rojọ́ gan pé ó ti ẹ̀rí gathering yẹn, ó máa já ẹ láyà, ó máa dùn ẹ́. E go pain you jatiyati, e go pain you. Ah, ó máa dùn ẹ́ gan, Lizzy. Ó dáa, ẹ̀yin èèyàn, ẹ pé wọ́n cancel ẹ̀. Dayọ̀ Amusa tún cancel ẹ níbẹ̀ di ọmọ ẹ̀, ó cancel ayé ẹ̀, kò nídìí ẹ, kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe. Ọlọ́run ó cancel ẹ̀, kò yí invite ẹ. Ọlọ́run ọba ń gbọ́, Ọlọ́run ọba ó cancel. Ẹ má sọ̀rọ̀, ó máa yọ, ó máa yọ. Ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ kémi sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ kankan. Dayọ̀ Amusa cancel, ẹ má sọ̀rọ̀, ẹ kàn máa mi rí báyìí. Ìfẹ́ ọmọ ìpa ẹ mọ́ customer rẹpẹtẹ. Ṣé kò yẹ yín sí? Ah, ó cancel ẹ ní o, àǹtí mi, ó cancel ẹ pátápátá, kò gbà á. In fact, Ó yà mí lẹ́nu. Wo bí party yẹn, carnival ni. Wọ́n bá ń gbọ́ mo ṣe carnival. Àwọn carnival èèyàn gidi, àwọn alálùbáríkà èèyàn. Lizzy, wọ́n cancel ẹ̀. Ó ní kankan tí mo fẹ́ mú jáde lórí fóònù mi. Yé, no, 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 no. Ẹni tó tún sọ tó ń gbé mọ́ra Folúkẹ́, tó tún ń gbé mọ́ra Folúkẹ́ Dáramọ́lá, tó ń gbé mọ́ra Lizzy, ó wà ń bẹ̀, ó wà ní party yẹn. Folúkẹ́ Dáramọ́lá tó ń gbé mọ́ra, ó wà ní party yẹn. Lizzy, Folúkẹ́ Dáramọ́lá, ó wà ní party yẹn. Kí ló máa sọ? Wo bí tó balẹ̀ ayé ẹ dé. No, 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 nǹkan ni mo fẹ́ gbé jáde. Ìwọ ló fẹ́nu ara ẹ sọ o. Ó ti yẹ ẹ sìn. Máa gbọ́, máa gbọ́ nǹkan tó fẹ́nu ara ẹ sọ.
Ṣe rí nílé ayé yìí?
Ìwọ ni o.
Nǹkan tó máa ń jẹ́ kẹ́lómi wà miserable, nǹkan kékeré ni.
Máa gbọ́.
Ení ẹlòmíì ò mójútó ara ẹ̀.
Máa gbọ́.
Time tó yẹ kẹ́lòmíì fi mójútó ìṣòro ẹ̀, kò ní mójútó.
Máa gbọ́, máa gbọ́.
Lára.
Ṣé o mọ̀ pé gbogbo àrùn tó ń ṣe lélẹ̀ sí?
Mo rántí ìgbà kan tí mo ní sunburn gan.
Máa gbọ́.
Mo rántí ìgbà kan tí mo ní deadly skin tags.
Ṣe gbọ́?
Ó pọ̀. Mo rántí ìgbà kan tí mo ní chest pimples, ó pọ̀. Mo rántí ìgbà kan tí ọwọ́ mi dàbí ọwọ́ bọ́ọ̀lì, ó dúdú.
Gbogbo ẹ̀ ló ti ṣe é sìn.
Látẹ̀yìn ọwọ́ báyìí ló ti dúdú dé ọwọ́ dé gbogbo ẹ̀.
Máa gbọ́. Ah, no, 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 no.
Kí lẹ mọ̀ tí máa ń ṣe tí n bá ti jí? Mo máa ń wá solution.
Ṣùgbọ́n Lizzy, kò sí solution.
Màmá pé àwọn tí wọ́n ní sunburn yìí, àwọn tí wọ́n ní dark knuckles yìí, àwọn tí wọ́n ní chest pimples, tí wọ́n ní skin tags yìí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ó dẹ̀ sọ pé wọ́n bí mọ́ ẹni ó nídìí láti wá solution sí i.
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, mo realize
Ó ní pé ńgbà tí ìyá ẹ̀ bí ẹ, ìyá ẹ̀ bí ẹ pẹ̀lú skin tag ni lórí burúkú. Ó ní wọ́n bí ẹ mọ́ skin tag ni. Ó ní pé ẹ máa ń jogún ẹ̀ nínú ilé yín ni. Ó ní sunburn, pé ìyá ẹ ní dáadáa, pé heredity ní sunburn nínú ilé yín. Oh my God! Nítorí pé Lizzy mọ gbogbo àwọn tó wà lórí platform ẹ̀, kò sí kankan tó lọ sí school nínú wọn. Oh my God! Ah! Kò sí kankan tó lọ sí school nínú wọn. Gbogbo àwọn tó wà nínú kinní ẹ̀, kò sí any one of them tó lọ sí school nínú wọn. Nítorí ẹ̀ ní Lizzy wá sẹ́yìn. Lizzy wá ní pé tó bá ní sunburn, tó bá ní sunburn, pé hereditary ní sunburn. Imagine, look at yourself. Dayo Amusa kò pè ẹ́. I'm telling you, kò invite ẹ. Lizzy, kí lorúkọ baby? Ẹ mọ̀ pé lẹ́nu jẹ́ mẹ́ta, ó máa ń kígbe Folúṣọ́, ẹ má sọ̀rọ̀ o, ó máa ń kígbe Folúṣọ́ Dáramọ́lá, Folúṣọ́ Dáramọ́lá, Folúṣọ́ Dáramọ́lá. Ó máa ń kígbe Folúṣọ́ Dáramọ́lá, Folúṣọ́ Dáramọ́lá, Folúṣọ́ Dáramọ́lá. Wà party yẹn, Lizzy. Ìyá ìbejì gan wà party yẹn. Kí lorúkọ I am shy? I am shy wà ní party yẹn, Lizzy. Ẹ Folúṣọ́ Dáramọ́lá ti gbàbọ̀dé báyìí o, ó ti di gist lover. Ẹ̀yin tèmi, ẹ má bínú o, fóònù Naija ni mo fi ń pè yín báyìí o. Ó ti yé yín sí ẹjọ́ torí ọlọ́. Fóònù Naija mo ti ṣe, àwọn tó Naija ló pè mí. Mo ti ní kó pè mí sórí WhatsApp. Fóònù Naija lélẹ̀, fóònù tí máa fi ń pè Naija, so wọ́n máa pè mí sórí WhatsApp. So guys, Folúkẹ́ Dáramọ́lá ló ti di gist lover látẹ̀ní lọ. Ẹ Olóhùn má jẹ́ kó cancel wa. Ìwọ náà fara balẹ̀. I am a millionaire, I am a millionaire. Àrí Lizzy nínú àpèjẹ kankan, àrí ẹ nínú àpèjẹ kankan rí, àrí ẹ rí nínú àpèjẹ kankan rí. Kò sápèjẹ kankan tàfi rí ẹ. Ó dẹ̀ fẹ́ ẹ. Can you imagine? Millionaire, millionaire, millionaire. I didn't invite you. Did I invite you to my party? That you Amusu did not invite you because you are not part of the millionaire, isn't it? You don't understand. Who is that?
Is the guy for this
Oh, I thought it's the people coming. Ṣé kò yẹ yé? Ah, ọdún wọ́n mi yẹ. Ọdún wọ́n mi. Àní pé mo lọ wo gbogbo síá tó ń ṣe. Ah, gbà gbàs gbàs gbàs. Ah, mo like Dayo, ó mọ síá síá gẹ́gẹ́ síá gẹ́gẹ́ síá. Lizzy ò ní sùn mọ́jú. Láti ijọ́ tí o ti gbé ọmọ yẹn láti Canada, láti Florida, ọmọ yẹn ò tí ì lọ sí get together kankan, kò lọ sí party ọmọ kékeré kankan. Láti ijọ́ tó ti bí ọmọ yẹn, ọmọ yẹn ò lọ sí birthday party kankan. Bí.
Tó ti sọ pé London o, wọ́n ń ṣe party, wọ́n ń ṣe party, wọ́n ń ṣe party, wọ́n ṣe máa invite ọmọ ẹ sí birthday party. Ó wá kù fún wọ ìyá láti lọ sí party yẹn àbí láti má lọ sí party yẹn. Tó bá ṣe wù ẹ́ ni, tó bá wù ẹ́, o lè lọ, tó bá wù ẹ́, o lè má lọ. Ó kù ìwọ ìyá láti lọ sí party yẹn. Do you get it? Láti jọ́ tí Lizzy ti dé láti, tó sọ pé òun dé láti Florida, kò sí ẹnì kankan tó pe ọmọ ẹ̀ sí party. Ọmọ yẹn nídìí láti associate pẹ̀lú ọmọ mi, kò sí. Ẹbí lọ́wọ́ ẹ̀bí yóò tiẹ̀ fi sí school gan, because gbogbo Nàìjíríà ló cancel ẹ̀. Bí ìmọ̀ kan tí Boko Haram wò, wàláì, tó bá ní pé Boko Haram gbé ẹ lẹ́yìn Lizzy, wàláì tàláì, kò sẹ́ni tó máa san ransom lé ẹ lórí. Kò sí, kò sẹ́ni kankan tó máa dárò. Wọ́n máa tún máa bẹ Boko Haram yẹn pé kó máa wù ẹ́ lọ ni. Ọlọ́run ògbésí ayé ẹ, kò sí ẹnì kankan. Kéèyàn wà láyé kó má sí ẹnì kankan tó tiẹ̀ máa sọ pé yes, tó tiẹ̀ máa sọ pé yes, èèyàn tí mo mọ̀ rèé, tó máa tọ́ka sí ẹ gbà, ibi ló máa fi ń tọ́ka sí ẹ. Wọ́n máa ń fi ibi tọ́ka sí ẹ ni, torí pé the only thing tó máa ń ṣe láyé ẹ ni pé kó ṣe ìkà fún àwọn ènìyàn. That's the only thing tó máa ń ṣe láyé ẹ, kó ṣe ìkà fún àwọn ènìyàn. Guys, ẹ má ṣe ibi. No kí you know I can't do that. Ṣé kò yé yín? But the truth need to be told. Ṣé kò yé yín sí? The truth need to be told. Ẹ má ṣèkà mọ́. Kí wo Lizzy yẹn kó sọ pé ẹ wo Lizzy, wàá rí nǹkan tí wàá ṣe fún ẹ. Ọlọ ṣó ti rí ilé ṣúgà ẹ? Ó mọ̀ pé ilé ṣúgà ló kọ́, ó ti yẹ ẹ́ sìn. Ṣó mọ̀ pé ilé ṣúgà ni màá bẹ́ẹ̀ gbé síra wọn? Ṣé mọ̀ pé mi ní fún fídíò ilé yẹn? Mọ̀ pé mo ní gbogbo fídíò ilé yẹn, mo dẹ̀ ní gbogbo dimension ilé yẹn, dimension ẹ̀ báyìí. Ó ti yẹ, ilé yẹn ò ju pálí ṣúgà lọ. Ó ti yẹ kó wá compare sí ti Ìyábọ̀, àbí ti Ìyábọ̀ tó ń gbé jáde lánàá, àbí ti Priscilla dẹ̀ ni tó ń gbé jáde lánàá. Kó wá compare. Ṣé o mọ̀ pé o máa ń tètè bà nǹkan èèyàn jẹ́ bó o ṣe? Nítorí ẹ̀ lọ́lọ́run ò ṣe fún ẹ ní ìdùnnú. Nítorí ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, ọwọ́ ara ẹ ló fi fà sí ẹ lára. Nísẹ̀yìn tó o máa fi sọ yí pé congratulation or you zip your mouth, bó lórí burúkú ò ní zip ẹnu ẹ. All you will do is to tarnish that people effort. Tó bá rí kinní ìsìn, bó o ṣe rí ẹni tó ń ta ginger yìí, nítorí pé ẹni yẹn o ti lọ bá Mummy Abala pé kó ẹni yẹn sọ èdè ambassador, ẹni yẹn ò sọ èdè ambassador ginger, nítorí pé o fẹ́ balẹ̀ iṣẹ́ ẹ̀jẹ̀ ni. Kí ló sọ? Ó ní ginger yẹn ò ń ṣiṣẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní bà ginger yẹn jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, nítorí pé Ọlọ́run ṣe mú wàhálà ló ṣe gbé sí ẹ lọ́kàn, ló fún ẹ ní kó má lè ní ìfọ̀kànbalẹ̀. Ó gba ìfọ̀kànbalẹ̀ lọ́wọ́ ẹ̀, ó wá mú àlàáfíà ẹ, ó wá sọ di fíàfíà mọ́ ẹ lọ́wọ́. Ìgbésí ayé ẹ báyìí, ìgbésí ayé ẹ, ayé ẹ wá ń bàjẹ́, ayé ẹ wá ń bàjẹ́ ní ọjọ́ tèmi ní 2025. Lizzy, ìgbésí ayé ẹ ṣì wà ní two, ó ṣì wà ní 1970 90 gbọgbọrọ. Ibi tí ayé ẹ bàjẹ́ dé, kò sẹ́ni tó fẹ́ súnmọ́. Ó péré ní Nollywood celebrity. Celebrity wo ló ti bẹ́ẹ̀ ṣe ní 2025 tá a wà yìí? Celebrity wo ló ti gbé ẹ jáde ní 2025 tá a wà? Láti from the January till December, Nàìjíríà máa hó ní December ni. Nàìjíríà, dirty December ní Nàìjíríà. Dirty December ló jẹ́ ní Nàìjíríà ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Dirty December ló wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí ẹnì kankan, mi ìrírí kankan tó tá ìgèlè lọ tó sọ pé Lizzy ló wá sí party wa yìí o, Lizzy ló wá sí party wa. Kò sí. Àwọn ọmọ kò lénìyàn, àwọn ọmọ àlùmáńjìrì lẹ́mọ̀jọ́ ń wà. Gbogbo sí ayé anayame billionaire, nítorí pé tó bá ti ríbi tí wọ́n ti ń dunnú, ṣó mọ̀ pé lánàá àwọn Priscilla gbélé síta, every the whole Nigeria ń dunnú, ìwọ nìkan nínú ẹ bàjẹ́. Ó dẹ̀ di dandan ká yí ẹ kòrò. Ó di dandan kọ́ lóun máa fún ẹ ní ìkorò jẹ. Ó di dandan kọ́ lóun fún ẹ ní ìkorò omi mu. Ó di dandan kọ́ lóun fún ẹ ní ìkorò aṣọ wọ̀. Gbogbo sí ayé ẹ, wọ́n cancel wèrè, wọ́n cancel wèrè kúrò nú ayé. Kí ló kù fún ìyá ẹ báyìí? Kí ló kù fún ìyá ẹ? Kí ló kù? Ó ti tán, Ti tán fún ìyá ẹ̀. Ó ti sọdá, ìgbésí ayé ẹ̀ ti di yàmàyàmà, tó yẹ pé àti wèrè o, àti ẹni tí ò ń ṣe wèrè o, gbogbo pátápátá ló ń gbá ẹbí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ìgbésí ayé. Look at you. Ah, mo máa dá gbogbo wọn lóhùn, àti ẹni tí ò ń ṣèyàn àti ẹni tó jẹ́yàn, máa dá gbogbo wọn lóhùn, torí billionaire ni mí, billionaire ni mí, billionaire tá a rí ní ìpéjọpọ̀ àwọn billionaire. Àrí ẹni party Ṣadé Ọkọya, àrí ẹ bẹ́ẹ̀, wọn ò tún pè é sí yẹn náà. Ìwọ náà wo gbogbo party àwọn celebrity tó ń ṣẹlẹ̀ nínú December yìí, kò síbi kankan tí wọ́n ti pè ẹ́. Ẹ́ gbogbo wọn náà ní Gistlover, gbogbo wọn ló ń ṣiṣẹ́ fún Gistlover pátápátá, àbí? Bí wọ́n ṣe rí Ìyábọ̀, ṣé orí iye tí Ìyábọ̀ ná níjọ́ yẹn? Orí iye tó ná fún ọmọ Dayọ̀ Amúsùn, àbí Dayọ̀ dẹ̀ ló náwó fún? Ó rí pé kò yọ owó yẹn lẹ́yọ kankan tó máa fi dídá ẹ. Ẹni tó sọ yí pé ilé one room ló ń gbé, Ìyábọ̀ Òjó tó gbé nínú ilé one room, tó sọ pé kò rówó lé san, ó sì yẹ ń sìn. Ó lọ sí party, Lizzy, ó lọ sí party, ó ná bèbè. Ẹjọ́ tẹ́ bá lè bá wa zoom iye tí bẹ́ẹ̀ yẹn jẹ́, ṣé 500 ni àbí 200 àbí 1,000? Ẹ bá wa zoom ẹ, iye bèbè tó jẹ́. Lizzy, lọ calculate bẹ́ẹ̀ yẹn. Bó olórí ibú ni ẹ, tó bá máa sọ̀rọ̀, wà á ní fake fake money lọ́kọ́jọ, pé fake money lọ́kọ́jọ. Nǹkan ẹyọ kan tó máa ń rí téèyàn bá ti wà láyé tó jẹ́ pé àfòun nìkan, onítọ̀hún kò lè fi ilé ayé. Tó bá wà nílé ayé, ó máa máa wà nínú ìnira ni. Tó bá wà nínú ayé, ó gbọ́dọ̀ máa jẹ́ kí inú ẹ máa dùn bí oníkálukú ṣe ń dunnú. Má bà ayọ̀ ẹnikẹ́ni jẹ́, kó wá sọ yí pé o máa láyọ̀, kó possible fún ẹ. Lizzy ti bà ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ́. Nítorí ẹ̀ ní Lizzy Anjorin ò ṣe láyọ̀, kò dẹ̀ lè láyọ̀ láíláí. I'm telling you guys, má bà ayọ̀ ẹnikẹ́ni jẹ́, nítorí pé bó o ṣe wà yìí, ṣé kò yẹ ẹ́ sìn? Tínú ẹ bá ń dùn, gbogbo àgbáyé wọ́n á péjọ, wọ́n á jọ ẹ̀ dunnú. Tínú tí wọ́n bá wá ń dùn, kí wọ́n wá máa bà ìdùnnú tí wọ́n jẹ́. Who does that? Ṣé dùnnú máa kanlẹ̀kùn ẹ ṣá? Ìdùnnú ò lè kanlẹ̀kùn ẹ. Lizzy àfẹnusọ ní gbogbo oore tó sọ pé òun ní, àfẹnusọ oore ni. Láti jọ́ Lizzy ti dé, ìjọ ò lẹ rí Lizzy tí wọ́n kí kú oríire? 2025 ló ti ń lọ sí gbẹ̀yìn sí. Ìjẹ́ Lizzy ti oríire kankan? No, orí oríire kankan ṣe. The only thing tó máa sọ, àfẹnusọ ni. Nítorí ẹ̀ ní Lizzy ṣe ń bá ìgbésí ayé àwọn èèyàn jẹ́, nítorí pé ó ní ìgbàgbọ́ yìí pé àwọn ló ba ilé ayé òun jẹ́. Ẹ sọ kínní kan fún ẹ, kò sẹ́ni kankan tó lè ba ilé ayé ẹnìkan jẹ́ o. Ìgbàgbọ́ tèmi ni o. Kò sí lẹ́yìn tí ìyá aláìyá ẹ lè lọ rárá, ẹ tó lọ sókè lára ẹ máa wálẹ̀, kò yé ìyá ẹ. Nítorí pé èmi kìíní tẹ̀ ń wò yìí, mo ò bá tènìyàn jẹ́, ó dẹ̀ di dandan, kò sẹ́ni tó lè bá tèmi jẹ́. Ó ti yẹ ẹ́ sìn, mo ò bá ìwọ náà wo lórí burúkú Germany, ìyẹn Z-Dog. Wọ́n mú aṣọ ọmọ, aṣọ 150K, £150, $50, €50 nílùú tó wà. Z-Dog kò lè ra aṣọ yẹn. Wọ́n ti send mi ní gbogbo fídíò yẹn. Kò lè ra aṣọ yẹn, òun àti ọkọ ẹ̀, wọ́n ò lè ra aṣọ yẹn, wọ́n ò lè ra aṣọ yẹn. Wọ́n gbéra lọ síbẹ̀, wọ́n jẹun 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 bí ẹni tí òrò ń jẹjẹ. Wọ́n send gbogbo ẹ̀ fún mi. Wọ́n jẹun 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 bí ẹni tí òrò ń jẹjẹ. Ó tún wá bẹ̀ sí palẹ̀mọ́ oúnjẹ àti tó ti jẹ lórí tébù, ó palẹ̀mọ́ ẹ̀. Wọ́n ní kí ló tún fẹ́ fẹ́ lé iṣẹ́ olóhùn máa lọ kó fáwọn ọmọ òun. Wọ́n ní kí ló tún fẹ́ fẹ́ lé olóhùn máa lọ kó fáwọn ọmọ òun. Wọ́n ní tẹ bá rí aṣọ òṣì tó wọ̀ sọ́hùn, bí aṣọ bíi brown báyìí ló wọ̀ sọ́hùn, pé aṣọ yẹn ti kóbó. Ó tiẹ̀ ti fi aṣọ yẹn ya fọ́tò rí, pé aṣọ yẹn ti kóbó. Wà àwọn olórí burúkú àlèmájìrì tí wọ́n wà nínú UK, wọ́n pè wọ́n sí party, wọ́n ò lè rí owó aṣọ yẹn rà. Àwọn ọ̀dẹ̀ ló máa wá sọ mi sọ. Mo wá sọ fún ẹni yẹn pé ó ti fi gbogbo owó ṣoògùn ni. Ẹ̀yin ò mọ̀ pé tó bá ń fowó ṣoògùn, tó bá yẹ pé ara ẹ̀ ló ń ṣoògùn yẹn sí, ṣó mọ̀ pé wàá máa rí benefit oògùn yẹn lára ẹ̀? Bó tó bá ń ṣoògùn sí aláìṣẹ̀, ó máa máa pọ́n láṣọ bí àparò ni, wàá máa wà kísà láṣọ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí this dog ni.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ bèèrè lọ́wọ́ Zidog pé kí ló lọ ṣe lọ́dọ̀ Esabod. Ó lọ ra oògùn Esabod ni. Kí ló fẹ́ fi oògùn Esabod ṣe? Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ Zidog, oògùn ló máa ń ṣe. So kò lè bá ẹgbẹ́ pé, kò lè bá ẹgbẹ́ pé, kò lè tó bá tí ẹgbẹ́ bá ti ń ra nǹkan gidi kò. So ó máa jealous ìwọ tó o ní lọ síwájú. Ṣé kò yẹ ẹ̀sìn? Ìwọ tó ò fi oògùn tí wọ́n ń ṣe, tó ò fi ba tẹ́lẹ̀ lẹ́ni kẹ́, tó ò fi sọ pé tí tèèyàn kan bàjẹ́, ṣó mọ̀ pé ìwọ ò ní bá wọn pọ́n láṣọ? Ó ò lè bá wọn pọ́n láṣọ ńláńlá. Tó bá máṣọ £150, wàá rí owó rà because ò bá wọn bá tèèyàn jẹ́. Bòun tiẹ̀ eré pé kéèyàn tèèyàn bàjẹ́, a máa sáré pé tiẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ ni, tiẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. Ó dẹ̀ di dandan kí tiẹ̀ máa korò. Kò gbé sí ayé ẹ̀. Ó wá fún ẹni tó ń ṣe party, máa gbọ́ o. Ta ló tiẹ̀ ṣe party níbẹ̀ náà? Mo ń bọ̀. Ẹni tó ṣe party ní party tó lọ yẹn, ẹni tó ṣe party tó lọ yẹn, ó wá ṣẹ́ $20, ó wá lọ sí òṣùpá lójú. $20 níbi tí ayé Zidog bàjẹ́ dé. Ó wá ṣẹ́ $20, ó wá lọ sí ojú òṣùpá pẹ̀lú $1 $1. Ó lọ ṣẹ́ $20 sí $1 $1, ó wá lọ sí ojú òṣùpá tó wà ń bẹ̀. Kò rí aṣọ party yẹn wọ̀. Gbogbo oúnjẹ tó wà lórí tébù yẹn pátápátá, ó tún bẹ̀bẹ̀ pé kó fóun lóúnjẹ, kóun lọ kó fún àwọn ọmọ òun. Kí ẹ máa imagine àwọn riffraff, olórí burúkú. Wàláì, mo lè ship oúnjẹ 300 kg, mo lè ship ẹ̀ sí ẹ, nítorí pé mo mọ̀ pé bí ń pa ẹ́. Wàláì, o ò ní jẹun, o ò ní rọ oúnjẹ in the next 2 years. O ò ní bọ́ síta rọ oúnjẹ in the next 2 years. Máa supply yẹn lọ́fẹ̀ẹ́ tí ò dẹ̀ ní pa mí lára, tí ò ní ṣe nǹkan kan fún mi. Kò yé ìyá ẹ̀. Máa supply yẹn lọ́fẹ̀ẹ́ tí ò ní pa mí lára, tí ò ní ní mí lára. Tí drink tí tó bá gba drink nílùú ẹ̀, máa gbé sínú ẹ̀, máa kó sínú ẹ̀. Ìwọ ajára bàràdà olóṣì, ó jẹ gbogbo oúnjẹ yẹn, ó tún kó rẹpẹtẹ, ó tún kó lọlé. Ó wá mú €20 euro, ó wá ná sí dollars. €20 wá ná sójú òṣùpá lórí ibú olòṣì. Aṣọ €150 tí wọ́n rà, ó ríra. Ọ̀pá kan ó rà, ọ̀pá kejì ó rà, ọ̀pá mẹ́ta ó rà. Ó wá gbé fídíò bó ṣe ń jẹun bí olè, bó ń jẹun wọ́n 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 bí ẹni tó lékún olù. Ó wá ń jẹun wọ́n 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 bí olè, bí ẹni tó lékún olù. Àwa wá sórí social media, olórí burúkú, olórí burúkú, olórí burúkú, olòṣì. Ó fẹ́ fara wé àwa ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ lèmi jẹ́. Ọlọ́run, ọ̀gá ẹ̀. I solve my problem myself. I do everything myself. I feed my children. They don't beg nothing. They are looking good when they see them outside, looking great. Kò yé ya, we are different from each other. Kò yẹ, kò yẹ, a lè jẹ́ kan náà láìláì. Ó máa wà kí sàkó ni. Ó lówó, owó tó yẹ kó fi jẹun, bí owó kí ìjọba fún ẹ lówó, wọ́n tẹ̀ wá parí ẹ̀ tán, ìjọba tí wọ́n ń bọ́ ẹ, kí ìjọba fún ẹ lówó. Èló níjọba fún ẹ? Ó tún fẹ́ ṣoògùn, ìwọ tó rówó ṣoògùn. Olórí burúkú, olórí burúkú. Aṣẹ €20 sí náírà, a sọ pé òun ṣoògùn, òun ṣoògùn €20 sáwà ìyá ẹ, àwọn ológun mílíọ̀n mílíọ̀n, òun ṣoògùn €20. Orí pa ayé ẹ ti bàjẹ́, orí pa ayé ẹ ti bàjẹ́. Ṣé ẹni tí òun fẹ́ ṣoògùn sí tó lè gbé mílíọ̀n mílíọ̀n lọ fi ṣe, ìwọ fẹ́ wá ṣẹ́ €20 ogun? Olórí burúkú làwọn bíbú yìí yá. Ṣé èèyàn wípé olórí burúkú làwọn bíbú yìí? Ṣé òyìnbó olórí burúkú ni? Bàbá olórí burúkú ni. Bí ẹni tó sọ̀rọ̀ fún ṣe sọ pé Anamáyọ̀wá yẹn bó ṣe wọ́n ti ṣoògùn fún gan. Anamáyọ̀wá, Anamáyọ̀wá yẹn kò fi yá ẹ lẹ́nu, kò fi yá ẹ lẹ́nu. Má jẹ́ gbí ẹ̀mí Ọlọ́run. Atẹ́yọ kan ni màá sọ pé kàn sọ sí ẹ, wàhálà ojú ẹ méjèèjì ayọ̀. Atẹ́yọ kan, wàhálà ìtàlà, màá kàn fún bàbá ní 5 million ni. Atayọ kan màá ní kàn sọ sí ẹ. Jẹ́ kó yẹ Wàá máa rán yẹn títí dọjú ayé ẹ̀. Wàá máa rán yẹn títí dọjú ayé ẹ̀. Wàá máa rán. Kò yé ìyá ẹ̀yin òtòṣì, ẹ̀yin olóṣì yamayama, játijàti. Ẹ̀yin pé kò sí nǹkan kan fún yín, ayé yín ti bàjẹ́, àfi kẹ́ ẹ bá tèèyàn jẹ́. Ayé yín dẹ̀ ń bàjẹ́. Ó rí pé ayé ẹ̀ ti bàjẹ́ ni. Ìwọ náà wo owó àwọn èèyàn tó so mú ẹ, Lizzy. Ó mọ̀ yìí pé show me your friends and I will know who you are. Irú àwọn èèyàn tó ń bá rìn, irú àwọn èèyàn tó máa sọ pé òrí bó ṣe rí, ó yàtọ̀ sí wọn. Lizzy, ayé ti bàjẹ́, ayé ti padà di ti Zidọ́gì. Ìwọ àti Zidọ́gì ẹ ti ń jọra yín. Orí gbèsè ayé, orí gbèsè ayé, torí pé kò sí kò sí ó wà nínú gbèsè ayé wọn. Ó di dandan kí kò sí kò sí wà nínú ayé ẹ. Ní ilé bá wọn rò Ọlọ́run igi wọn jùnà sórí àwọn ọmọ máa wá sórí social media wá tọrọ jẹ ni. Wọ́n wá tọrọ jẹ lọ́wọ́ owó àwa báyìí. Kò yẹ láti lè jẹ, láti lè mu. Wọ́n máa wá tọrọ jẹ lọ́wọ́ owó àwa torí pé olórí làwa. Ó dẹ̀ di dandan káwa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni títí láéláé. For the rest of their life, they will be under my foot, of course, because I am your leader, I am your boss. Kò yé ìyá. Jesus, ah, olórí burúkú elébi. Oh my God, elébi aláyé, ah, aláyé pokú ló mojú. Wo, jẹ́ sọ kíní kan fún ẹ. Wo, jẹ́ sọ, ìyá ò ní lè ra, o tiẹ̀ lè rà ná. Ìyá ò ní lè rà wo. Wo. Jẹ́ n fi hàn, jẹ́ n fi hàn ìyá ẹ̀. Àná ni mo gbé plantain chips yìí lọlé o. Àná tí o ti rí, àná ni mo gbé lọlé. Wo nǹkan tí Máyọ̀wá jẹ́ kù. Àná ni o ṣe ti rí. Àná ṣé ti rí. Àná ṣé ti rí. Àná ni mo gbé lọlé. £18 ní báyìí o. Tí o ti kó ti jẹ tán, because mo like chips, mi like crisps nínú ilé mi. Mi like crisps, mo like nǹkan báyìí. Ó ti yẹ, torí ó ti abuse ẹ̀. Nítorí mi ṣe gbé kúrò mẹ́. Ó ti yẹ ń sìn, torí ó ti abuse ẹ̀, ó abuse ẹ̀ ni. At least ó lè jẹ méjì. Ó ti yé ìyá, at least ó lè jẹ méjì, but ó ti wá jẹ more than 12, ó ti pọ̀ jù. Ó ti fẹ́ yẹn sìn, torí ó abuse ẹ̀. Ìyá ò ní lè rà náà torí ó ti abuse ẹ̀. Ṣé kò yẹ? Ọmọ mélòó tí bá fi sílẹ̀, ọmọ mélòó tó máa jẹ tán lọ́sẹ̀ yìí? Ọmọ mélòó? Torí ọmọ mi ò kí ń jẹ crisps. Ọmọ tèmi ò ń jẹ crisps. But yeah, this is healthy, healthy one, but ó ti abuse ẹ̀. He need to be here till Friday. Ó máa wà níbàá títí di Friday. Ó máa wà ní storage títí di Friday. Ṣó ti rí? Ìyá ò ní lè rà. Níbo ni ìyá ẹ̀ máa ti rówó rà? Ó ní lè rà bọ́tà wá. Mo lè supply ẹ̀ ní tó máa jẹ fún 2 years. Ọmọ ọ̀rọ̀ kí ìwọ tó ní kankan ò ní náàdà. Ìwọ fẹ́ ẹni ẹ bá sọ fún mi pé, ah, ṣé o gbọ́ nǹkan tí ọmọ Zidog yẹn sọ fún mi? Mo ní kí ni? Anamáyọ̀wá. Mo ní kí nìyẹn? Ah, ó máa lọ ṣoògùn máa ní. Mo ní ẹ̀ àtijọ́ òun ló ti wá ṣe tó jẹ ó jẹ́ lọ gba ṣéǹjẹ. Mo máa ń sọ fún ẹ pé kó lọ gba ṣéǹjẹ for long. Mo ní gbogbo yín pátápátá, ẹ̀ tó nǹkan ẹ lè tún wọn ẹyẹ kan báyìí. You know, one single head, one single hair, ẹ lè yọ. Ó máa hard fún yín gan, I'm telling you. Ibi tí o ní díẹ̀ sọ kí nìkan o mọ mí nìyẹn ogun. Ibi tí ti bàbá ẹnìkan ti pin, ibì kan ní ti bàbá ẹnìkan ti bẹ̀rẹ̀. Òun ni wọ́n ṣe pè ní oògùn tí àfàfàfà tí ò lè jà. Ìyá ẹ̀ á tètè wá mọ ẹni tó àwọn tó ń bẹ́ẹ̀ dífà yẹn, tó jẹ́ pé wọ́n tó wá mọṣẹ́ gidi, àwọn tí ò mọṣẹ́ gidi, àwọn tó ń dó ẹ, àwọn tó ń bá ẹ sùn, oògùn tó ń ṣe tó ń fi ń bá ẹ sùn, oògùn tó yẹ kó dìgbà tó wá dé Nàìjà kó tó ṣe, oògùn tó ò lè fi DHL gbé.
Ògùn tó bá bí ẹ tó bá dé pé ṣé kò sí mi ni ògùn tó ṣe máa lọ sí Nàìjà wá ìṣẹ̀ bẹ́ ẹ̀sùn kó tó ṣe é fún ẹ. Ó dẹ̀ pè yẹn lóògùn. Ó jẹ́ gbé owó, ó jẹ́ pé ó jẹ́ fi ẹ̀dùn ẹ sọ kó mú kan nínú àwọn ọmọ ẹ kó fi ṣògùn owó, kó lè máa rówó ṣògùn. Ìwọ lórí ibú olòṣì, àwáyé má ṣe olóṣì. Tó bá ti lọ sí Nàìjíríà nsìn, ó jẹ́ lókan nínú àwọn ọmọ ẹ, bó jẹ́ jẹ́ mẹ́ta ló máa lò, ó sì máa ṣẹ́kù. Bó jẹ́ jẹ́ mẹ́ta ló máa lò, kó yá fi ṣògùn owó, kọ́lọ́ lè dẹ̀ ẹ́ lọ́la, kó lè máa rówó máa fi ṣògùn, kó yé fi òbó ẹ ṣògùn mọ́, kó yé dú ẹ lọ́tún, kó dú ẹ lọ́sì, nítorí pé o fẹ́ ṣògùn €20. Èèyàn ẹ̀mí èlò ló máa bẹ́ ẹ sùn. Irú oògùn yẹn dẹ̀ ló máa ṣe fún wa. Wà bá yà wá àwa ìyá Àlàkẹ́, Àlàkẹ́ alágẹgẹdẹ ẹ, àwa tí ẹ̀rọ ẹ̀ tó wà lẹ́yìn ẹ̀ kò ní dà fún ìyá púà. Olówó kò ní ó pọ̀, mo fẹ́ sí ẹni púà. Ìwọ ló fò nígbà mo sọ fún màmá yẹn pé ẹ jọ̀ọ́, ẹ ṣe bèrè lọ́wọ́ ẹ pé àtijọ́ tó ti ṣoògùn yẹn, kí ló dé tí kò tí ì ṣiṣẹ́ àti àyíkúaná. Àyíkúaná ọjà ló tó ẹ tó fẹ́ gbé lọ yìí. Àyíkúaná wọ́n wọlé, gbogbo ẹ wọlé, àlàáfíà dé bá wa. Ìwọ lófo ló ṣe ọmọ wọn kírun níṣẹ́ lójoojúmọ́ ló ń kà. Ẹni tó yẹ kó máa ṣògùn fún òun ni Lizzy, kó máa bẹ Ọlọ́run, kó máa fún wọn ní 20 20 euro yẹn, kó máa bẹ́ẹ̀ fi bẹ Ọlọ́run káyé Lizzy lè dà, pé tó bá dáa fún Lizzy, o mọ̀ kó máa dáa fún ẹ. Gbáyé Lizzy ò dáa. Ẹni tó yẹ kó máa ṣògùn fún nìyẹn, pé káyé ẹ lè dáa, pé kó lè rí dùnú. Tó pé tí Lizzy bá ní dùnú, ó ti yẹ ọlá owó ẹ̀ padà, ó máa padà. Ọlá gbogbo nǹkan tó lọ, ó máa padà. Gbogbo ìkorò tó wà láyé ẹ̀ á kúrò. Bó lórí burúkú ẹ, àwọn innocent, àwọn tó ń jẹjẹ olórí burúkú tó yẹ pé tó bá lọ sí party, wàá máa lọ kó nylon, wàá dà sórí, wàá dó oúnjẹ sínú ẹ̀, wàá dà sínú ẹ̀, wàá máa lọ lé. Kò ní dáa fún nǹkan tó fẹ́ pín ní party. Kí ló fẹ́ pín ní party tí yàrá ìyá ò ní nílé? Kí ni ìyá ẹ fẹ́ pín ní party? Mo béèrè ní, kí ni ìyá ẹ fẹ́ pín ní party? Tí bá fẹ́ ra ta, kò yé ìyá ẹ. Tí bá fẹ́ ra rodo, máa gbé box ẹyọ kan, lórí à ń sábà jẹ ata bẹ́ẹ̀ yẹn, àfi tí a bá fẹ́ ṣe pepper soup. Tí bá fẹ́ ra tàtàṣé, mo lè gbé box mẹ́rin. Box mẹ́rin tí ẹni máa ń gbé ni, kò ń ṣe pé mo lè gbé. Tomatoes box mẹ́ta. Ìyá ẹ bí máa ṣe stock ẹ nìyẹn, máa stock ẹ ní. Àlùbọ́sà box mẹ́ta, bag ẹ mẹ́ta, bag red kan, two white, one bag of onions of red, two bag of onions white. Tí máa ṣe gbé nìyẹn. Ìyá ẹ wákà, ìyá ẹ kò ní dá fún ẹ. Mi ìjẹ́ kí n jẹ́ ẹdìyẹ tó máa fi hang, ẹdìyẹ tó yẹ pé ó máa tú jáde, ó máa bá mi gbé wá látòkò, ó máa tú aṣọ ẹ̀ báyìí ni, ó máa tú gbogbo yẹ, ó máa bá mi pa bẹ́ẹ̀. Ẹdìyẹ tí máa ń jẹ nìyẹn. Ó máa bá mi, ó máa tú nínú UK yìí ni o. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ yọ gbogbo ara ẹ̀ báyìí ni, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ yọ. Tó bá jẹ́ pé mo fẹ́ kó máa rìn nínú, nítorí pé mi ì lè fọwọ́ kàn, ó ti yẹ mi ì lè fọwọ́ kàn. Tí bá fẹ́ live bó ṣe wà yẹn, wọ́n á gbé fún mi. Owó mi ló ń sọ̀rọ̀, oníyẹ ẹ̀yà ẹ̀. Mi ò ń jẹ́ adìyẹ tó máa fi ń kọ́. Mi ń jẹ́ adìyẹ tó máa fi ń kọ́. Kò yé ìyá ẹ̀, kò yé. Tí bá fẹ́ jẹ́ adìyẹ, adìyẹ tó máa gbé wá láti inú oko live tí ò ti kú, tó yẹ pé àwọn ló máa bá mi pa, ó máa bá mi yọ gbogbo kíní ààrẹ, gbogbo yẹ, ó máa bá mi yọ, máa rí live by myself. Ìyá ò ní lè tẹ̀lé sí. Ó mọ̀ pé àwọn yẹn máa wọ́n, ó mọ̀ pé special service nìyẹn. Kò ní dá fún ìyá ẹ̀. Àwọn oúnjẹ nǹkan òṣà ń jẹ oúnjẹ òṣì. Ìwò àìṣe lọ party, máa lọ kọ́, máa lọ mú nylon. Who does that? Who does that? Àìṣe lọ party, máa lọ mú nylon. Oríṣiríṣi ọmọ ọ̀dọ̀ wọ́n máa sọ pé, "Ah, kò dé wá sóúnjẹ mọ́, kò sẹ́ran mọ́." Wá ní à ẹ bá mi pack rice yẹn bẹ́ẹ̀, àwọn ẹ̀bà yẹn kọ́ àkóso bẹ́ẹ̀, ẹ fún wa lẹ́bà yẹn bẹ́ẹ̀, ẹ fún wa lẹ́bà yẹn bẹ́ẹ̀, ẹ fún wa lẹ́bà yẹn bẹ́ẹ̀. Bó ṣe mo máa sọ kọ́ nìyẹn.
Bó ṣe mo mọ́ sọ kọ́ nìyẹn. Ah, no, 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 no. Ìgbà tí woman yẹn send gbogbo fídíò yẹn sí mi, woman yẹn bẹ̀ mí bí bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí, ní mo máa gbé síta, mo máa gbé síta. Èèyàn tèmi ni, máa gbé síta. Màmá yẹn ń bẹ̀ mí ní ọ fídíò tó ti wà lọ́wọ́ mi, máa gbé síta. Bó ṣe ń jẹun bí ẹni tí ò jẹun rí, bí táyé ẹ̀ bàjẹ́ dé. Number one, ó ráṣọ rà, ó jẹ gbogbo oúnjẹ yóò tún dì lọlé. €20 ló fún wọn. Ó wá mú €20, wá ṣe sí $1. Ó ṣẹ̀ṣẹ̀ wá gbé fún Òṣùpá. Ẹni tó ń gbé wá sí party ò lè rí nǹkan kan fún. Ẹ̀yin àlò máa ń jèrè olórí ibú. Tó bá rí owó gidi, kàkà kó fi tọ́jú ara ẹ̀, ayé ẹ̀ tó ti bàjẹ́ yẹ kó fi tọ́jú ẹ̀. Ìjọ wo ló ti pé wòlíì ẹ àbí àáfàá ẹ àbí babaláwo ẹ pé kó bẹ́ẹ̀ ṣàdúrà fún Lizzy? Lizzy tó ń tẹ̀lé, tó gbọ́kànlé pé ó máa ṣe wedding fún ẹ 2026. 2026 làwọn ló ń kanlẹ̀kùn fún wa yẹn tá a máa tó ṣílẹ̀kùn fún. 2026 ló ń kanlẹ̀kùn fún wa yẹn tá a máa tó ṣílẹ̀kùn fún. Ìjọ wo Lizzy tó ń ní ọkàn fún, tó gbé ọkàn lé kó máa ṣe wedding fún ẹ ní 2026? Ìjọ wo ló máa ṣe? Lizzy tó ní ọkàn fún, kò sẹ́nì kankan tó wá sínú ṣọ́ọ̀bù ẹ̀rọ láti wá rajà, kò rí ilẹ̀ tà. Àwọn tó ń talẹ̀, kí ló kọ billionaire yẹn náà? Billionaire tó ń talẹ̀ yẹn tí Ìyábọ̀ máa ń polówó fún yẹn, kí ló kọ billionaire yẹn náà? Mo ti gbàgbé máa yẹn. Níṣẹ́ ló ń sọ yìí pé millionaire yẹn máa pé wọ́n ti pa èèyàn sí orí ilẹ̀ yẹn. Tó bá kí n ṣe pé Lizzy máa ń pa èèyàn sórí ilẹ̀ títí ẹ̀, báwo ló ṣe mọ̀ pé billionaire yẹn wọ́n pa ilẹ̀ sí orí ilẹ̀ títí ẹ̀? Báwo ló ṣe mọ̀? Kí ló orúkọ billionaire yẹn náà yẹn? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, mo ti gbàgbé orúkọ má nìyẹn, mo ti gbàgbé. Ah, orúkọ ẹ̀ dẹ̀ ó ká gbogbo Nàìjíríà yẹn. Kí ló kọ billionaire tó máa ń talẹ̀ yẹn tí Ìyábọ̀ máa ń polówó ẹ̀ fún? Ó ní pé má nìyẹn, wọ́n ti pa èèyàn sórí ilẹ̀ nítorí pé orí bí àwọn èèyàn ṣe ń ra lọ́wọ́ ẹ̀. Ìbílẹ̀, God will bless you, billionaire ìbílẹ̀. Nítorí billionaire ti máa ń pè mí, ń sábà pè lórúkọ ẹ̀. Bí ẹ ti máa ń pè lórúkọ ẹ̀, máa rántí orúkọ ẹ̀. Nítorí pé billionaire yẹn, báwọn èèyàn ṣe ń ralẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó skyrocket gan ni, àwọn èèyàn ń ralẹ̀ ẹ̀ gan. Lizzy sọ pé má nìyẹn ti pa èèyàn sórí ilẹ̀, pé káwọn èèyàn má ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Lizzy, that's mean pé wọ́n gangan máa ń pa èèyàn sórí ilẹ̀. Tó ṣe mọ̀ yí pé ìbílẹ̀ ó pa èèyàn sórí ilẹ̀ títì, bó ṣe mọ̀ pé ìbílẹ̀ pa èèyàn sórí ilẹ̀, Lizzy, wọ́n gangan máa ń pa èèyàn sórí ilẹ̀. Tó pé tó o bá mọ̀ nǹkan téèyàn ò ṣe, èèyàn kì í sọ pé èèyàn ṣe. Téèyàn bá ṣe nǹkan, lèèyàn máa mọ̀ pé yes, èèyàn ṣe kinní náà. Báwo ló ṣe mọ̀ pé ìbílẹ̀ pa èèyàn sọ́wọ́ àwọn ilẹ̀ tó ń tà? Nítorí pé ní Nàìjíríà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìbílẹ̀ ló ń tajà, ìbílẹ̀ ló ń talé, ìbílẹ̀ ló ń talẹ̀. Ah, Lizzy, ó ti tán fún ẹ. Ah, no, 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 ẹnu wa kó má pa wá o. Ẹ wo bí ìbílẹ̀ ṣe lówó tó. Ẹ jọ, ṣé ìbílẹ̀ ṣe rí kó dá Lizzy lọ? No. Bí ìbílẹ̀ ṣe tó ṣe gbayì tó, ẹ rí kó dá Lizzy lọ? No. Torí nǹkan tí ìbílẹ̀ gbé dání, ah, ẹ jọ, kò lè dá Lizzy lóhùn. Wọ́n pèèyàn ní billionaire for real. Kò ń ṣojú yín níbí báyìí tí Fọlá tó ń lọ sí ọ̀dọ̀ ìbílẹ̀ tó ṣó gbogbo, mi ti gbàgbé orúkọ estate yẹn, tó ṣó gbogbo estate yẹn. Kò ń ṣe òṣì tó máa sọ yìí pé Florida estate, Lizzy Anjorin estate, láàní rí nǹkan kan tó yẹ pé omi lásán la máa máa rí, omi lásán la máa máa rí. Lizzy ló máa sọ pé òun ní ká lọ tí ò sí ká kankan bẹ́ẹ̀, tó jẹ́ pé ọ̀dọ̀ mẹkáníìkì ni. Lizzy máa máa polówó ká lọ, àwọn polówó ká níbi tí wọ́n ti ń ṣe mọ́tò, níbi tí wọ́n ti ń fọ mọ́tò. A lọ sí car wash, á ní pé kẹ́ wá ra mọ́tò. A wá gbé banner síbi géètì wọn báyìí, á ní pé ẹ wá ra mọ́tò, à ń ta mọ́tò, à ń ra mọ́tò ní car wash. Lizzy ló máa polówó nínú car wash pé òun ní mọ́tò, òun ní mọ́tò tóun tà ní car wash, láti lè disguise àwọn èèyàn. Ṣùgbọ́n ìjìnlẹ̀ ìbílẹ̀ is genuine. Kí ló dé tó fẹ́ balẹ̀ ẹ̀jẹ̀ tí wo ò bá kí pààyàn sórí ilẹ̀ Lizzy? Kí ló dé tó sọ pé ìbílẹ̀ pààyàn sórí ilẹ̀ títì? Because ó ta àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó yẹ kó máa bẹ́ẹ̀ bí Ọlọ́run kí àwọn èèyàn tiẹ̀ rántí ẹ, Lizzy, kí àwọn èèyàn tiẹ̀ ṣíjú wò ẹ̀. Kò mọ̀ sí yìí, kò sí ẹnìkankan ṣíjú wò ẹ̀. Ìbílẹ̀ wa ń ta, wa ń ta ẹ́ lára. Ṣé ìyá aláya ẹ̀ ló ní wulẹ̀ tí ìbílẹ̀ ní? Tí ìyá ẹ̀ bá ní wulẹ̀ tí ìbílẹ̀ ní, Lizzy, ò ní máa sunkún lórí social media pé Ìyábọ̀ ṣe, ò ní máa ké, because ò gbé nǹkan kan dání ni. A fẹ́ tọwọ́ bọ àpò mi, ò gbé nǹkan kan dání.
Ó gbé nǹkan kan dání. Ìtorí ẹ̀ inú ẹ̀ ò lè dùn bó ṣe rí ìbílẹ̀ tó ń tà. Ó gbé nǹkan kan dání. Torí ẹ̀ ló ṣe sọ pé gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó ń ta ìjà fún, gbogbo àwọn tó ń polówó fún, òun ló máa bá tiwọn jẹ́. Ayé ẹ̀ bàjẹ́ ní ọmọ pàbẹ́ sẹ́dọ̀ ni. Ìyábọ̀ Òjó polówó, wọ́n gbé ṣàbá, ó máa dúró mílíọ̀nù táwọn yẹn san ní yálà yá ẹ̀. Wọ́n sọ pé ayé Ìyábọ̀ ti bàjẹ́. Ẹ wo nǹkan tó ń ṣe, wo nǹkan tó ń ṣe sí tó dé ẹni tó ń polówó. Of course, ó mọ mílíọ̀nù tí wọ́n gbé fún ni. Wọ́n rí wá bí ẹ̀ wọ́n gbé fún wa because wọ́n mọ̀ pé Ìyábọ̀ ògo, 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 ògo ni, ògo, ògo, ògo nínú ògo òun ni Ìyábọ̀ Òjó. Wọ́n mọ̀ pé tí Ìyábọ̀ Òjó bá polówó fáwọn, ah, owó dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ó gbọ́ nǹkan táwọn èèyàn ń kọ sórí social media ń sìn ni, tó ń type kiri lórí Twitter, lórí everywhere, lórí Instagram, everywhere, TikTok. Wọ́n níbikíbi tí ẹnikẹ́ni tí Ìyábọ̀ Òjó bá polówó fún, ibẹ̀ làwọn máa tá tán sí. Àbó ti gbọ́ yẹn? Wọ́n níbikíbi tí ẹnikẹ́ni tí Ìyábọ̀ Òjó bá polówó fún, ẹni táwọn máa bá ra nǹkan nìyẹn. Àwọn tó nífọ̀n tó ní èékánná, àwọn ló ń type ẹ̀. Kò yé ìyá. Wọ́n tún gbé sórí péjì wọn, wọ́n gùdù mọ́ fádà ẹ̀, wọ́n gùdù mọ́ fádà ẹ̀ Lizzy. Wọ́n ní ẹnikẹ́ni tí Ìyábọ̀ Òjó bá polówó fún, ibẹ̀ làwọn máa tá tán sí. Wọ́n dẹ̀ tá tán síbẹ̀ ni. Olófo ló ṣe aláàskárí gbà tí ò sí nǹkan kan. Wọ́n tó yẹ kó máa bẹ Ọlọ́run fún gbogbo àwọn tó so mú ẹ, wọ́n máa bá ti àwọn innocent jẹ́. Ó mọ̀ pé automatically tiẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ó mọ̀ pé orúkọ ẹ òun ni wọ́n ń dá tí wọ́n fi ń bá tèèyàn jẹ́. Àwọn aláìṣẹ̀ tó ń lọ fún kó o dẹ̀ kékeré torí pé o tẹ̀ dédé rí èèyàn mọ́ Ìyábọ̀ ọ̀rá ẹ̀ ń sìn, wàá bá tiẹ̀ jẹ́, wàá bú ẹni yẹn. Ẹni yẹn ò ṣẹ́ ọ nítorí pé ẹni yìí ó ti bá Ìyábọ̀ ṣe. That's the only thing tẹ́ni yẹn ṣe nìyẹn o. Torí pé ó ti bá Ìyábọ̀ ṣe, kò sí nǹkan kan tẹ́ni yẹn ṣe ju pé ó wà pẹ̀lú Ìyábọ̀ lọ. Kò sí nǹkan kan tẹ́ni yẹn ṣe dàn pé ó wà pẹ̀lú Ìyábọ̀. That's the thing. Kò sí nǹkan kan tẹ́ni yẹn ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Kò yí ẹ? Kò sí nǹkan kan tẹ́ni yẹn ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ torí pé ó ti bá Ìyábọ̀ ṣe. The only thing tó máa ṣe ni pé kó máa bẹ̀ sí bà tẹ̀yìn ẹ̀ jẹ́. Kọ́ ẹni yẹn ò ṣe o. Ìwọ gan mọ̀ nínú ọkùn ẹ pẹ́ni yìí does not offended me, this person did not offended me, but the only thing tó ṣẹlẹ̀ sí ẹ tó fi ń bàjá ní pé ó bá Ìyábọ̀ ṣe. That's it. Gbogbo sí ayé ẹ wá ṣá málámálá. Wo December lélẹ̀ tí gbogbo àwọn èèyàn dé láti Nàìjíríà, láti tí gbogbo àwọn èèyàn dé láti abroad tó ń wọ Nàìjíríà, gbogbo wọn ralé, wọn ralẹ̀, kò sẹ́nì kankan tó ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Lizzy, wàá wá sórí social media, wàá máa porúkọ àwọn àlèmájìrì, àwọn tó ti rò oúnjẹ jẹ, àwọn tí bá sọ pé 5,000 yín ọmọ àlùmájìrì tó wà lọ́dọ̀ Lizzy, ẹ wá gba 5,000, gbogbo wọn máa dà wá bí ni. Tẹ́kọ̀ wá gba 5,000 lásán, ó tiẹ̀ ti pọ̀ ju, 5,000 ti pọ̀ ju, 2,000, gbogbo wọn máa dà wá bí ni. Gbogbo wọn pátápátá máa dà wá bí. Wọ́n á yọ, wọ́n á kúrò lórí platform ẹ, wọ́n á wá síbí, wá gba 2,000, wọ́n wá gba 2,000. Àwọn abẹ̀ sí ju account nínú account wọn ni màá ti máa rí present yẹ, màá ti máa rí gbogbo orúkọ wọn pé wọ́n wá gba 2,000 ibi tẹ́bi pa wọ́n dé. Bàá máa dárúkọ wọn pé, "Ah, ẹ wá sanwó ilẹ̀ yín tó kù o." O ti ever rí billionaire ìbílẹ̀ tó máa talẹ̀ sílẹ̀ tó máa sọ pé kán wá sanwó ilẹ̀ wọn tó kù o? Kò sẹ́nì kankan tó ra lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wàá máa pe àwọn kò lénìyàn, àwọn àlùmáńjìrì tó ń comment lórí platform ẹ̀, wàá máa ní pé ẹ wá sanwó ilẹ̀ yín o, ó yá, kinní kan present ẹ́. Ó tiẹ̀ lo gbogbo èyí tó ń lò wọ́n sí ni tó máa ní pé àwọn èèyàn ti wá rajà, ó kó wọn wá mọ́ ni. Àwọn àlùmáńjìrì tó ránṣọ sí lọ́hùn tó ní pé kán wọ ṣọ́ọ̀bù ẹ wá, kán wá ra aṣọ ẹ, kán ṣe bí pé àwọn wá ra aṣọ, tó wí pé constantly, constantly, kí ló wúkọ ẹ ojú abẹ constantly ló bí ọbẹ sọ pé kò sẹ́ni tó wọ ṣọ́ọ̀bù ẹ, constantly ló figun mọ́ ẹ. Ó ní ìdí láti wá àwọn àlùmáńjìrì kan wá sínú ṣọ́ọ̀bù ẹ, wọ́n ṣe bí pé àwọn wá rajà. Kò sí, ó ti tán ẹ́, ó ti tán. Ìwọ nìkan ni ní Nàìjíríà. Ah, wọ́n máa fi sí ẹ pa ẹ sí apá wọn, wọ́n máa fi sí apá wọn, wọ́n máa fi sí apá wọn, wọ́n máa fi sí apá wọn. Ah, ayé ẹ ti bàjẹ́, Lizzy. Ọlọ́run, ayé ẹ ti bàjẹ́.
I'm telling you the truth. Ó dẹ̀ dùn mọ́ mi báyìí ẹ ṣe ń bàjẹ́ with style. Ìyábọ̀ ọmọ mi sì ọba wọn. Because ó ò fi àwọn èèyàn lẹ̀, ó fi inú ẹ̀ ò dùn, inú ò dùn. Tó bá pè ẹ́ sí pé kí ni Dayọ̀ ṣe, gẹ̀yìn ò ṣe ẹ́, kò sí nǹkan kan tó ṣe fún ẹ, pé ọkùnrin pẹ̀lú Ìyábọ̀ lásán, pé Ìyábọ̀ kan lọ kíní.